Jeremiah 49 láti ẹsẹ̀ 1. Sí àwọn ọmọ mọ́nímọ́ní, mọ́nímọ́ní kẹ̀, mọ̀yànmọ̀yàn, sí àwọn ọmọ Ámónì, jẹ́ kó Ámónì, báyìí ni Olúwa wí, Ísírẹ́lì kò wá ní àwọn ọmọkùnrin, kò wá ní àrólé bí. Àrólé wà ní Báíbù. Àrólé kò wá ní àrólé bí. Bọ́lá àṣírí wà, àṣírí, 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 àṣírí. Kò wá ní àṣírí.
Jerímóyámà tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé ló tán, Jésù mi lókun. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀, mo yìn bàbá lógo.
Landlord.
Olúwa ló nílẹ̀, àwa la ní lórí ẹ̀.
Landlord.
Olúwa ló nílẹ̀, àwa la ní lórí ẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má rọ̀jò itọ́ sórí àpótí ọ̀rẹ́. Èwo ní pùpùpù? Kí ló dé, ẹ̀ ń tẹ́sì máìkì ni?
Àní landlord.
Olúwa ló nílẹ̀, àwa la ní lórí ẹ̀.
Kí ló dé? Bàbá ẹlẹ́rọ, ẹ fún wa ní àdúrà bẹ̀rẹ̀.
Ẹja ṣí fìlà wa lọ sẹ́yìn.
Ọ̀nà àṣìfìlà.
Orúkọ jẹ́.
Orúkọ Jésù.
Orúkọ jẹ́.
Orúkọ Jésù.
Ah, kìíní ti ya mi lọ fún o. Ah, kò má lọ pa mí dànù.
Ìgbà tẹ̀sẹ̀ kan tiẹ̀ ti pọ̀ jù.
Ẹ wo. Orúkọ jẹ́.
Orúkọ Jésù.
Àwa dé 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 dé.
Àyà àwa dé. Àwa là ń kọ́mọlédè, àwa dé.
Wàhálà máa ṣẹlẹ̀.
Àwa dé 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 dé, àwa dé. Àwa là ń kọ́mọlédè, àwa dé. Ó yá, bàǹdà kàtà.
Ẹ wo, ẹ jẹ́ gbọ́, ẹ wo, ẹ wo, kásà kásà. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́, kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí nínú ọdún tuntun? Nígbà tẹ́ wọlé onílé wá, tẹ́ ẹ̀jẹ̀ wá ń tẹ́ ẹ̀jẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀ bí adìyẹ ń lọ mítìnì, tẹ́ ẹ̀ tí ẹ̀jẹ̀ ń ṣe bó ṣe wù yín níbi pẹpẹ pẹpẹ, bẹ́ẹ̀ lẹ́ ń mu kíní àwọn tẹ́ ń mu kí ni rubbish? What audacity?
Ó sì
What effrontery?
Ó sì nú ẹ̀mí, ó dẹ̀ ń dùn mí. Báṣọ̀ǹgò ẹ̀dẹ̀ ládé.
Eriwo yá. Àìwò. Ẹni wo ọkùnrin.
Ẹ pamọ́lẹ̀. Ẹ pamọ́lẹ̀. Ẹ pamọ́lẹ̀. Ẹ
Kí ni gbogbo eléyìí tó kí ni eléyìí?
Ẹni sùúrù.
Kí ni eléyìí? Don't tell me, please don't tell me. Landlord ní community, àwọn tó yẹ landlord, so what's all this? Kí ni gbogbo eléyìí?
Kó fara balẹ̀ o, kó fara balẹ̀, kó tẹ́tí ẹ sílẹ̀.
Mojúbà àwọn tó láyé àti ọ̀run. Mojúbà Ọlọ́run lórí òkè yìí. Mojúbà ẹni tọ́lọ́run ló lórí òkè yìí. Mi ti mọ̀ bí Ọlọ́run làbọ̀ Ọlọ́run òlù.
Àbí.
Náà ń tá wá ṣe tó bá lọ bó ti yẹ kó lọ, a máa padà júbà Ọlọ́run.
Káì.
Àmọ́ tí ò bá lọ bó ti yẹ kó lọ, á jẹ́ pé a máa padà júbà ìhòòrò. Wà júbà ìhòòrò láìpẹ́.
Ìwọ ni wàá júbà ìwòrò. Ìwọ bàbá sọ̀ pé wàá júbà ìwòrò.
Sórí bó ṣe wà yẹn.
Nínú ọdún tuntun. Kí ni gbogbo eléyìí?
Ìyàwó ò tí ẹ̀ bá tìjà wa, á dà kó fi ara ẹ balẹ̀, kó tẹ́tí gbọ́, kó tẹ́tí ẹ sílẹ̀. Bàbá Jẹ́ríkò, ó fà tuyọ̀.
Èmi nìyẹn. Ẹ pẹ̀lẹ́ sá, àkú ọdún, àkú yèdùn.
Wo ní sùúrù. Alàgbà, ẹ jókòó. Àwọn àgbààgbà ò lè máa dúró kẹ́yìn náà máa dúró.
Kí ni mí?
Ta ni ẹ?
Ta ni ẹ?
Uncle lèmi. Uncle ni mí, how old are you?
Ẹ wo nǹkan tó ẹ mọ̀ ẹ máa mọ̀.
Má nà ìka sí mi.
Nǹkan tó ẹ mọ̀ ẹ máa mọ̀.
Bàbá bàbá lọ́rọ̀, má nà ìka sí mi.
Máa fi ògùn gbá báyìí.
Dá mi wo mo yóò máa wọlé.
Filẹ̀.
Eléyìí tẹ́ ṣe iye tí ò jẹ yín. Pálapàla ìlú àpàlà.
Ẹnu ẹ ṣì ń jó lọ́wọ́. Mo náà sọ̀rọ̀ àtàrò.
Àkú ọdún jáde. Ṣé ẹ rí ọdún tuntun yìí? A dúpẹ́ fún àǹfààní tá a rí gbà láti bá yín fa rògbòdìyàn ní gbogbo ọdún tó kọjá. Àwa ń béèrè fún àǹfààní náà láti fa rògbòdìyàn yẹn ń tò ní ọdún tá a wà yìí.
Agbára
Kí Ọlọ́run tó máa fún wa ní orí ọ̀fẹ́.
Àṣẹ wà.
Ṣùgbọ́n ẹ rí ẹ̀yìn tá a wá yìí. Àwa já.
Àwọn ọmọ yóò ní bàbá láyé o.
Ọ ẹ lẹ sọ bẹ́ẹ̀.
Mi ò rò pé àwọn ọmọ mi ò sọmọ pé nǹkan táwọn bá wọn ń ṣe káàkiri rè ṣá.
Ẹ̀yin ò jókòó rí kẹrù kó ṣe jáwa mẹ́ta yìí gbogbo ìgbà. Orí wa pé amẹ́ àmọ́ bó ṣe ń jíṣẹ́ ni.
Mo ẹjọ́ ẹ ti pọ̀ jù. Go straight to the point now.
Go straight to the point, ká kúrò mi.
Oore ẹ̀sìn tó wà bẹ́ẹ̀.
Kí ló wà ń bẹ̀?
Kí n la ní bọ́ síbẹ̀ kó nǹkan tó wà ń bẹ̀.
Tí n bá bọ́ síbẹ̀, wàá gbé mi síbẹ̀.
Ẹ má bínú.
Ee bó ok, ó dà.
Àkáǹtì baálẹ̀ rèé, àkáǹtì wọn ò dẹ̀ tí ì ṣó lójú screen now. Baálẹ̀ ní pé kẹ́ ẹ sanwó ẹ̀mí yín.
Owó ẹ̀mí kí ni?
Owó ẹ̀mí yín.
Ẹ̀mí báwo?
Wípé ẹ wọnú ọdún tuntun, pé ẹ balance ẹ lọ, wọ́n ní ẹ sanwó, àkáǹtì yẹn rèé.
Báwo ti baálẹ̀ ṣe jẹ́? Baálẹ̀ ló dá mi sí ni.
Ẹ ní sùúrù.
Ṣé ìṣe pé àrà fẹ́ gbé baálẹ̀ mi láàyè?
Ẹ ní sùúrù.
Ọkọ lù.
Ṣé
Ara mi ò gbà.
Sọ́sìkù.
Mọ́ o.
Sọ́sìkù now, nǹkan tẹ́ ń bá mọ̀ máa jẹ́ kẹ́ mọ̀. 2 hours last year tẹ́ wà láyé, ẹ mọ ẹni tó sọ ẹ̀mí tẹ́ lò láyé. Àwọn kan ló sọ ẹ̀mí tẹ́ lò láyé. Now wọ́n fẹ́ kẹ́ ẹ sọ owó ẹ̀mí yín.
Kò lè.
Ẹ kì í ṣe ẹjọ́ tiyín. Ṣé àwọn pé last year wọ́n gbé yín wá, tẹ́ ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ bí pẹ́pẹ́yẹ, ipò kù díẹ̀ pẹ́ wà lójú ikú kálẹ̀ ti bá lọ ní ẹ̀mí tẹ́ tẹ́nu yín fi ń jò yìí. Bí àtẹ bá tẹ reduce àbí bóyá tó máa replace kan nù yín, wọ́n á rí ẹnìkan tó pọ̀ lọ ẹ̀ pé kó tẹ̀ ti problem ní ìbá yín lẹ́jọ́. Ṣẹ́rí, it is good to give. Màá ṣe owó tí àkáǹtì balẹ̀.
Ó mọ̀ pé wàá ṣe, kí ló wàá fẹjọ́ wẹ́wẹ́.
Màá ṣe owó sí àkáǹtì balẹ̀ kí ní rojọ́.
Jésù kan sọ.
Èmi kàn fi bless wọn ni.
Wine.
Jésù ní ó ní ẹ fi fún ni, a ó sì fi fún yín. Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹni mo máa tẹ̀lé.
Àwọn àjà.
Wà lágídí òṣì.
Ń legun ń ká gidi borí, ó ń legun gun orí.
Ah, orúkọ olóbe jáde yìí.
Èwo lẹ rí bẹ́ẹ̀?
Ọláìwọlá ẹlẹ́rọ màrí.
Kìnìún lẹ̀ ń ké sí yẹn.
Ọláìwọlá ẹlẹ́rọ.
Kìnìún nìyẹn.
Ẹlẹ́rọ.
Ẹ.
Ẹ sẹ́yìn baálẹ̀ ni.
Ah, ẹ ṣàlàyé fún màá yín náà.
Ẹni tó ṣẹlẹ̀ ní pé ṣe rí àkáǹtì balẹ̀, ó ti wọ limit for now. Traffic wà lórí àkáǹtì wọn. La ṣe lo ẹlẹ́rọ torí a máa tètè rí ká tó kò ń bì.
Ẹ màá wá dúró kí traffic yẹn through. Tó bá ti through tán, màá wá send owó tó fẹ́ send balẹ̀, màá bless wọn.
Ṣé ṣe léyìí bá yẹn?
Mi ò lè ṣe sí eléyìí, màá ṣe owó sí eléyìí. Orúkọ mi á sọ̀rọ̀ lórí àkáǹtì eléyìí.
Fún lákàntì mi, fún lákàntì mi.
Ẹ̀kọ́ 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 ẹ kúrò mi.
Àbí kí ló dé? Ń rè tẹ̀ síbẹ̀.
Màá ṣe owó sàkáǹtì kankan nítorí kí ni? Wọ́n ní wàhálà.
Màá ṣe nà máa yín lóògùn.
Ṣàngó ikú má pa yìí má rèé.
Ọkùnrin ló ń ké sí yẹn.
Sẹ́yìn ni ikú má pa yìí.
Lórúkọ ti baálé àti tàwọn chief baálé.
Ah, ikú yẹn máa padà pa yìí o. Ó máa pa yìí, ó máa pa yìí. Ẹ jọ, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ìbẹ̀rẹ̀ ọdún la wà yìí. Kò ní í dá kó jẹ́ pé ìranù tẹ́ ẹ ṣe gbogbo gbogbo last year lẹ́ ó ti bẹ̀rẹ̀ lọ́dún yìí. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ fún mi ní àyè, ẹ fún mi lálàáfíà, ẹ máa lọ.
Ẹ á máa lọ, tẹ́wọ́ tẹ́wọ́. Ṣé Yorùbá ò yẹ ni? Yorùbá ò yẹ.
Kò yé mi.
Àní baálẹ̀ ní pé kẹsàn owó ẹ̀mí yín. Àwọn èèyàn bíi tiẹ̀ ti kú, wọ́n sì wà jàdánudànù. Ìwọ sì wà láyé, wọ́n sì wà láàyè. Kó dẹ̀ sanwó ẹ̀mí ẹ̀ ló máa ń ká gidi borí. Etí ń dùn ẹ̀ ni.
Ó máa dáa kẹ́ ẹ sọ fún mi ní Ìgbò, ẹ sọ ní Ìgbò.
Chineke na-akpọ gị.
Ìpọ́gi ìwọ gan pọ̀, ẹ pọ́gi, ẹ pọ́gi.
Ọtí ọba.
Ọtí ọba kí ni? Ọtí ọba kí ni? Ọtí ọba kí ni? Ọtí ọba kí ni?
Ó bá ti máa nǹkan ní pé àwọn kan máa lágídí ni, ó bá ti kú láti ẹ̀.
Máa wọrí sórí, a máa lọ, máa padà wà kọjá sọ kíní kan fún ẹ. Tágbádé bá wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ni tó ń ṣe.
Wo.
Àwọn padà rẹ̀ yín ẹ̀ nínú ọgbà yìí, àwọn padà rẹ̀ yín ẹ̀.
Tó kété bá dàgbà, ọmú yẹn ni mu, a máa mọ ọmú ẹgbẹ́ tó bá yẹ.
Ẹ wá mú.
Nítorí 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 ló kẹ́mi bẹ́ẹ̀ jà.
Ẹ wá mú.
Ẹbí náà ìjọba lọ.
Òmò ṣe rí, òmò ṣe rí àwọn àgbàyà mẹ́ta. Ó rí bọ́ ṣe rí àwọn àgbàyà mẹ́ta. Tókèté bá dàgbà, á mọ̀ mú ìyẹn Wá mú.
Ẹ wo. Ẹ wo, ẹ wo, wọ́n ní tí obìnrin bá ti dàgbà, ìgbà yẹn máa dà wálẹ̀, ẹ sì máa dà wálẹ̀. Ṣèbí community.
Ó rí bó ṣe rí aṣọ rèé kìkì dún.
God have mercy upon us.
Onífo lọ́pọlọ. Ọjọ́ ọ̀la bó ṣe rí, àfi bí ọjọ́ ọ̀la tó lẹ́gísímà. Pálapàla ìlú àpàlà. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tí mò ń sìn lọ́dún yìí, lọ́dún yìí, á bá mi kọ́ yín lẹ́kọ̀ọ́ lágbára Ọlọ́run. Á ń yẹ eyín ayé yìí ara yìí orí ẹ̀ wọ́n ló ní lórí ẹ̀, ó wà láyé ni pálapàla. Ó ṣe kí ni jàre, ó pàkàṣọ.